Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for a new week.
Ọpẹ́ ni fún Ọlọ́run wa tó tún dá wa sí títí di òní.
Thanks to our God who has kept us again till today.
Ọlọ́run tí ó gbà fún ọ̀tá
He who has not allowed the enemies to cause us sudden death.
láti fi kú pa wá lójijì. Ìyá tó tẹ̀síwájú, ẹ jẹ́ á lọ yin ọba àwọn ọba.
Before we continue, let's praise the King of Kings.
Ẹ jẹ́ á yin orúkọ rẹ̀.
Let's praise his name.
Ẹ jẹ́ á fi ọpẹ́ fún un.
Let's give him thanks.
Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Èmi dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ìwọ ń kọ́?
Mo dúpẹ́,
mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó ṣé.
Mo dúpẹ́,
mo rí àánú gbà lọ́wọ́ olóore.
Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Ayérayé ẹ ṣé. Ayérayé ẹ ṣé. Èmi ọmọ rẹ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé. Ayé ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé. Ayérayé ẹ ṣé.
Èmi ọmọ rẹ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé.
Ayérayé ẹ ṣé. Ayérayé ẹ ṣé. Èmi ọmọ rẹ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé.
Ayérayé ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé.
Ayérayé ẹ ṣé. Èmi ọmọ rẹ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé.
Ah, mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ó yá, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Ah, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà.
Ah, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be acceptable.
À ń gbàdúrà láti inú ìwé Ẹ́kísódù orí 15.
We are praying from the book of Exodus chapter 15, verse 21, which reads thus,
ẹsẹ̀ 21. Èyí tí ó kà báyìí pé, Míríámù sì dá wọn lé ohùn pé,
And Miriam answered them, Sing ye to the Lord,
ẹ kọrin sí Olúwa, nítorí tí ó pọ̀ lé ògo.
for he hath triumphed gloriously.
Ẹṣin àti ẹlẹ́ṣin,
The horse and his rider
òun ni ó bì ṣubú sínú òkun.
Hath he thrown into the sea.
Míríámù sì dá wọn lóhùn pé, ẹ kọrin sí Olúwa.
And Miriam answered them, Sing ye to the Lord.
Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
In the name of the Father, Son, and the Holy Spirit.
Ìwọ náà ó kọrin sí Olúwa.
You too will sing to the Lord.
À ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní
We are praying on what I have titled The Victorious Song.
orin ìṣẹ́gun. Orin ìṣẹ́gun.
The Song of Victory.
Àwọn ọmọ Ísírẹ́lì nígbà tí wọ́n jáde kúrò ní ilẹ̀ Íjíbítì, ní Fáráò àti ogun rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í lépa wọn.
The Israelites, after coming out of the land of Egypt, Pharaoh and his host began to pursue them.
Wọ́n lépa wọn.
They began to pursue them.
Nígbà tí wọ́n dé òkun pupa,
And when they got to the Red Sea,
kò sí bí àwọn ọmọ Ísírẹ́lì ó ṣe kọjá.
there was no way for the Israelites to pass through.
Òkun pupa níwájú, ogun Fáráò lẹ́yìn.
The Red Sea ahead of them, and the host of Pharaoh behind them.
Àwọn ọmọ Ísírẹ́lì ké sí Mósè.
The Israelites cried unto Moses.
Mósè Sì ké pe Olúwa.
And Moses cried unto the Lord, and the Lord told him to stretch forth his rod.
Olúwa ní kó na ọ̀pá rẹ̀. Ó na ọ̀pá rẹ̀.
He stretched forth the rod, and the Red Sea was parted.
Òkun pupa sì pínyà. Àwọn ọmọ Ísírẹ́lì sì ń kọjá lọ nínú òkun nítorí pé òkun pínyà.
And the Israelites walked beneath the ground, for it was divided.
Ṣùgbọ́n ẹṣin Fáráò ó wọ inú òkun lọ pẹ̀lú wọn, pẹ̀lú kẹ̀kẹ́ Fáráò àti àwọn ẹlẹ́ṣin rẹ̀.
But the chariots of Pharaoh entered into the sea with them, with his chariots and his riders.
Ṣùgbọ́n lójijì, Olúwa tún mú kí omi òkun padà sí wọn lórí.
But all of a sudden, the Lord made the sea cover them.
Àwọn ọmọ Ísírẹ́lì ń kọjá ní ìyàngbẹ ilẹ̀.
The Israelites walk on dry land,
Ṣùgbọ́n òkun yìí bo kẹ̀kẹ́ Fáráò àti ogun rẹ̀ mọ́lẹ̀.
but this sea covered the chariots and the riders of Pharaoh.
Lọ́jọ́ náà ni àwọn ọmọ Ísírẹ́lì ní ìṣẹ́gun lórí ogun Fáráò.
On that very day, the Israelites had victory over the host of Pharaoh, and they sang a victorious song in the name of Jesus.
Wọ́n sì kọ orin ìṣẹ́gun. Lórúkọ Olúwa, lónìí ni ìwọ náà yóò ní ìṣẹ́gun lórí ogun ayé rẹ.
Today, you will have victory over the problems of your life.
Bóyá ogun Fáráò wà lẹ́yìn tiẹ̀ náà.
Maybe the host of Pharaoh is behind you, and the Red Sea is ahead of you.
Òkun pupa wà níwájú rẹ. Ọ̀rọ̀ ayé rẹ dàbẹ́ nípò ọ̀rọ̀ náà lọ mọ́.
Your case is like there is no way for you again.
O ti lo ọgbọ́n orí.
You have tried your head knowledge.
O ti lo ohun gbogbo tó o mọ̀.
You have tried every ways you know, and yet there is no breakthrough.
Síbẹ̀ kò sí ọ̀nà àbáyọ. A rán mi sí ọ láàárọ̀ yìí.
I have been sent to you this morning.
Ìwọ náà ó kọrin ìṣẹ́gun.
You too will sing victoriously.
Àmọ́ ní ó kọrin ìṣẹ́gun.
You will sing a song of victory.
Ọlọ́run tó gba àwọn ọmọ Ísírẹ́lì kúrò lọ́wọ́ Fáráò,
The Lord will deliver the Israelites from the hand of Pharaoh, from that strong-headed battle.
lọ́wọ́ ogun olórí kunkun yẹn, Olúwa yóò gbà ọ́ sílẹ̀.
The Lord God will deliver you.
Bóyá kẹ̀kẹ́ ogun tí wọ́n gbé dìde sí ọ lágbára.
Maybe that chariot of battle ahead of you is so tough.
Bóyá ẹlẹ́ṣin yẹn náà lágbára.
Maybe the rider is so strong.
Àti kẹ̀kẹ́ àti ẹlẹ́ṣin rẹ̀.
Both the rider and the horseman, like they perished in the Red Sea.
Bí wọ́n ti ṣègbè sínú òkun pupa níwájú tiẹ̀ náà, kẹ̀kẹ́ àti ẹlẹ́ṣin rẹ̀, ogun àti ológun rẹ̀, wọ́n máa ṣègbè níwájú rẹ̀.
Before you also, the horses and the riders, the battle and the own ones that hold the battle, they will all perish before you.
Mo ní wọ́n ṣègbè níwájú rẹ̀.
I say they will perish before you.
Míríàmù sì dá wọn lóhùn.
And Miriam answered them, said, "Sing ye to the Lord, for he is gracious in glory."
Ó ní ẹ kọrin sí Olúwa, nítorí tó pọ̀ ní ògo, àti ẹṣin àti ẹlẹ́ṣin, òun ni ó bì ṣubú sínú òkun.
Both the rider and the horseman, he has thrown them into the sea.
Ọlọ́run tó ṣe lè fáwọn ọmọ Ísírẹ́lì yóò ṣe tiẹ̀ náà.
The Lord who has done this for the Israelites, he will do it for you too.
Míríàmù àti Árónì
Miriam and Aaron, they took timbrel,
wọ́n mú ìlù lé ọwọ́ wọn. Gbogbo àwọn obìnrin jáde tẹ̀lé pẹ̀lú ìlù àti ijó.
and all the women went forth with her with timbrel and dances.
Lẹ́yìn àdúrà tòní, àwọn èèyàn yóò bá wọn náà yọ ayọ̀.
After today's prayer, people will celebrate with you too.
Má bọkàn jẹ́, má rora rẹ pin.
Do not be sad. Don't just think down, look down upon yourself.
Ọ̀rọ̀ rẹ fẹ́rẹ̀ dayọ̀ náà.
Your case will soon lead to joy.
Ìwọ náà máa tó kọrin ọpẹ́.
You too will soon sing a song of joy.
Jẹ́ ká lọ gbàdúrà.
Let us go and pray.
Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call on the name of Jesus three times.
Sọ pé bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Say, "My Father, I thank you
Torí pé àkókò tí tó kémi náà ò kọrin ìṣẹ́gun.
for my time to sing a song of victory is now.
Bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Father, I thank you.
Torí mi náà ó kọrin ìṣẹ́gun tèmi.
For I will also sing my song of victory."
Ó yá, gbàdúrà pẹ́.
Open your mouth and pray.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí àkókò mi ti tó láti kọrin ìṣẹ́gun.
For my time is come to sing a song of victory.
Bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
My Father, I appreciate you.
Torí mi náà kọrin ìṣẹ́gun.
For I will sing a song of victory.
Torí mi náà kọrin ìṣẹ́gun.
For I will sing a song of victory.
Olúwa ó ṣeun o.
Lord, I thank you.
Olúwa ó ṣeun o.
Thank you, Lord.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we have prayed.
Ẹ pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Ọlọ́run, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó jẹ́ kí ogun yìí pẹ́ ju bó ṣe yẹ lọ.
Lord, every sin that has made this battle overstay.
Àwọn ẹ̀ṣẹ̀ tó ń fún ìṣòro ayé mi lágbára.
Every sin that is strengthening the problems of my life.
Olúwa, láàárọ̀ ìfàánú dáríjì mi.
Lord, this morning forgive me by your mercy.
Ó yá, ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, every sin that is strengthening my problems.
Àwọn ẹ̀ṣẹ̀ tó fún ogun ayé mi lágbára. Àwọn ẹ̀ṣẹ̀ tó ń jẹ́ kí ogun ayé mi pẹ́ ju bó ṣe.
Every sin That has made my problem overstay.
Olúwa, láàárọ̀ yìí.
Lord, this morning, Forgive me by your mercy.
Fàánú dáríjì mi. Fàánú dáríjì mi.
Forgive me by your mercy.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Lọ́jọ́ tí kẹ̀kẹ́ ogun Fáráò àti àwọn ẹlẹ́ṣin rẹ̀ ṣègbè sínú òkun pupa.
On the day Pharaoh and his host perished in the Red Sea.
Ọjọ́ náà ni Míríámù, Árónì àti gbogbo àwọn ọmọ Ísírẹ́lì kọ orin
It was that day Miriam and Aaron and the Israelites sang with Moses their savior.
pẹ̀lú Mósè olùgbàlà wọn. Wọn ò kọrú orin bẹ́ẹ̀ rí.
They never sang such song.
Wọn ò nírú ayọ̀ bẹ́ẹ̀ rí.
They have never received such joy.
Nítorí náà, orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
So therefore call on Jesus three times and say, "My Father,
Wà ní bàbá mi o. Ìyanu tí yóò fi orin ìṣẹ́gun sẹ́mi náà lẹ́nu.
the miracle that will make me sing a victorious song.
Ọlọ́run, ó yá ṣe nínú ayé mi.
Lord, do it for me."
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìyanu tí yóò fi orin ayọ̀ sẹ́mi náà lẹ́nu.
The miracle that will sing a victorious song.
Ooo, ìyanu tí yóò fi orin ìṣẹ́gun sí mi lẹ́nu. Olúwa ṣe fún mi. Olúwa ṣe, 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 ṣe.
Do it for me. Do it. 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 Do it.
Fún àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Yàgbàdúrà ẹ ní ìgbà méjì sí.
Let us pray two more times.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Bàbá mi o.
My Father.
Ìyanu tí yóò fi orin ayọ̀ àti orin ìṣẹ́gun sẹ́mi náà lẹ́nu.
The miracle that will make me sing for joy and victory.
Olúwa ṣe nínú ayé mi.
Lord, do it in my life.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìyanu tí yóò fi orin ayọ̀
The miracle that will make me sing for joy and victory In my life.
sí èmi náà lẹ́nu. Olúwa ṣe nínú ayé mi.
Lord, do it, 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 do it,
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ jẹ́ àgbà ní ìgbà kẹta.
Let us pray the third time.
Pé orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Bàbá mi o.
My Father.
Ìyanu tí yóò fi orin ayọ̀ àti orin ìṣẹ́gun sẹ́mi náà lẹ́nu.
The miracle that will give me a song of joy and victory.
Ọlọ́run ṣe nínú ayé mi kankan.
Lord, do it in my life speedily.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìyanu tí yóò fi orin ayọ̀ sẹ́mi náà lẹ́nu.
That will give me a song of joy and
Ìyanu tí yóò fi orin ìṣẹ́gun sẹ́mi lẹ́nu.
That will make me sing of victory.
Olúwa ṣe, ṣe fún mi kíákíá.
Lord, do it, do it,
Ṣe, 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 ṣe. Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo dúró, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Olúwa.
I stand and prophesy in the name of the Lord.
Ìyanu tí yóò fi orin ayọ̀ sí ọ lẹ́nu.
The miracle that will make you sing for joy.
Ìyanu tí yóò fi orin ìṣẹ́gun sí ọ lẹ́nu.
The miracle that will make you sing for victory.
Lónìí, Olúwa fàánú ṣe nínú ayé rẹ.
Today, the Lord do it in your life.
Mo ní ìyanu náà, Olúwa fàánú ṣe.
The Lord grant it unto you by mercy.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we have prayed.
Ẹṣin Fáráò àti àwọn kẹ̀kẹ́ ogun rẹ̀ lépa àwọn ọmọ Ísírẹ́lì.
The men of Pharaoh and his chariots ran after the Israelites.
Ṣùgbọ́n wọ́n wọnú ìparun lọ ni.
But they went into destruction.
Orúkọ Jésù ní ìgbà kan.
Call on Jesus once.
Wà ní bàbá mi o.
And you say, "My Father,
Ẹnikẹ́ni tó ń fogun lépa mi.
anyone pursue me with battle, hear the word of the Lord.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá wọnú ìparun lọ.
Run into destruction."
Ó yá gbàdúrà.
Open your mouth.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ẹnikẹ́ni tó ń fogun lépa mi. Ó yá wọnú ìparun lọ. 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 Wọnú ìparun lọ.
Ẹnikẹ́ni tó fi ogun lépa
Wọnú ìparun lọ. Ẹ̀dá ènìyàn tó ń fogun lépa mi. Óyá, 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 wọnú ìparun lọ. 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 Wọnú ìparun lọ.
Wọnú ìparun lọ.
Into it.
Fún àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ọ̀rọ̀ Olúwa sọ nínú Bíbélì.
The word said in the Bible.
Ó ní àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́.
It says some put their trust on chariots and some on horses.
Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé ẹṣin. Ó ní ṣùgbọ́n àwọn ò rántí orúkọ Olúwa.
But we will remember the name of the Lord.
Kẹ̀kẹ́ ni Fáráò gbójúlé.
Pharaoh trusted on the chariots.
Fáráò gbójúlé àwọn ẹṣin rẹ̀.
Pharaoh trusted on his horses.
Ṣùgbọ́n ní ọjọ́ kan, àwọn ẹṣin yẹn jáde, wọn ò wọlé mọ́.
But one day, the horses went and did not return.
Àwọn kẹ̀kẹ́ ogun yẹn jáde, wọn ò wọlé mọ́.
The chariots went out without returning back.
Torí Ọlọ́run bà wọ́n jẹ́.
Because the Lord destroyed them.
Ọlọ́run pa wọ́n sọnù.
The Lord killed them.
Ìwọ náà gbé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once as well.
Wà ní bàbá mi o.
And you say, "My Father,
Agbára kágbára tí ọ̀tá mi gbójúlé,
any power my enemy is boastful of, that the enemy using afflicting battle, use of power, Catch fire."
tó fi ń fogun jà mí, irú ìwà agbára bẹ́ẹ̀, ó yá laná sọnù. Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father, any
Agbára kágbára tí ọ̀tá mi gbójúlé, tó fi fogun jà mí, irú ogun bẹ́ẹ̀, ó yá laná sọnù, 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 laná sọnù.
that my enemy is leaning upon, that is making the enemy afflict
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Yà á gbàdúrà ẹ ní ìgbà méjì sí.
Let's pray two more times.
Agbára wo ni ọ̀tá ń lò lórí rẹ̀?
What is that power the enemy is using over life?
Ṣé agbára ewé ni?
Is it the power of herbs and trees?
Ṣé agbára egbò ni? Agbára emèrè ni?
Is it the power of witchcraft?
Agbára àjẹ́ ni?
Or the one of witches?
Ti babaláwo ni?
Or the one of an herbalist?
Onítìrà ni?
Or the one of clerics?
Tàbátì àdá ni?
Or tabati ada?
Àfọ̀ṣẹ ni? Bó ti rí àmì mẹ́ta ṣe, irú agbára bẹ́ẹ̀, ó yá kó laná sọnù.
Is it the one of enchantment? As you said three amen, such power, Let it catch fire.
Àmín, àmín, àmín orúkọ Jésù.
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
You call on Jesus three times.
Wà ní agbára òkùnkùn tí ọ̀tá mi gbójúlé,
The power of darkness my enemy is leaning upon, that makes the enemy afflict me with battle.
tó fi ń fogun jà mí, iná Olúwa o, ó yá jó agbára náà run.
Fire of God. Consume such power.
Ẹ gbàdúrà.
In the name of In the name of In the name of In the name My Father.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o.
Agbára òkùnkùn tí ọ̀tá mi gbójúlé, tó fi fogun jà mí, iná láti òkè wá.
The power of that my enemy is leaning upon, that makes the enemy afflict me. Fire. Consume, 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 consume.
Gbọ́ àdúrà Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Yà lọ ní ìgbà kẹta.
Let's go the third time.
Orúkọ Jésù mẹ́ta.
In the name of Jesus three times.
Àní bàbá mi o.
You say, "My Father,
Agbára tí ọ̀tá mi gbójúlé,
that power my enemy is leaning upon, that makes the enemy afflict me with battle.
tó fi ń fogun jà mí, agbára náà lónìí, ó yá laná sọnù.
Such power to Catch fire.
Ẹ gbàdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus. In the name of My Father,
Bàbá mi o.
Agbára tí ọ̀tá mi gbójúlé, tó fi ń fogun jà mí,
that my enemy is leaning upon, that makes the enemy afflict me with battle. In the name of Jesus.
ó yá lánà, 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 lánà. Ó yá, ó yá, ó yá, sọ fún kó lánà.
Fire,
Yes.
fire, fire,
Yes. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo fẹ́ kó kọrin.
I want you to sing this song.
Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò.
Gbogbo agbára ni ó lò. Gbogbo agbára ni ó lò. Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò.
Gbogbo agbára,
Gbogbo agbára ni ó lò.
Ayé ayé.
Gbogbo agbára ni ó lò. Káyé lè mọ̀ pé mo lólúwa. Gbogbo agbára ni ó lò.
Bóyá gbogbo agbára ni ó lò.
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 Amen.
Amen.
Ọlọ́run yá lo agbára rẹ lórí àwọn ogun tó ń jà mí.
Lord, use your power over every battle of my life.
Lo agbára rẹ kó run ogun ìsọnù nínú ayé mi.
Use your power to destroy the battles of my life.
Ogun kógun tí ọ̀tá fi ń jà mí.
Any battle of the enemy, Lord, arise.
Olúwa dìde. Lo agbára rẹ lórí rẹ̀.
Use your power against it and destroy it.
Kó o sì rún sọnù. Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
The name of Jesus once.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Olúwa, lo agbára rẹ lórí ogun tí ọ̀tá fi ń jà mí. Lo agbára rẹ lórí rẹ. Ó yá, rún sọnù. Lo agbára rẹ lórí rẹ. Rún sọnù. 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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have You will pray this very well.
Wàá gbàdúrà yìí dáadáa. Ní oko ẹrú tí ògo mi wà.
In that place of slavery, my glory is.
Agbára Ọlọ́run o.
Power of God.
Ó yá, gbé ògo mi jáde.
Bring out my glory from the place of slavery that my glory has been thrown into.
Nínú oko ẹrú tí ọ̀tá ju ògo ayé mi sí. Ọwọ́ Ọlọ́run o.
Hand of God.
Agbára Ọlọ́run o.
Power of God.
Gbé ògo mi jáde.
Bring out my glory.
Ó yá, gbàdúrà.
In the name of
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Nínú oko ẹrú tí ọ̀tá ju ògo ayé mi sí. Ọwọ́ Olúwa. Agbára Olúwa. Gbé ògo mi jáde. Gbé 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 jáde. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Dandan ni ó ní láti ṣẹ́. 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 Bógun bá lé tó lé tó lé lálejò. Dandan ni ó ní láti ṣẹ́. Ó ní láti ṣẹ́ o.
Dandan ni ó ní láti
ṣẹ́. Dandan ni ó ní láti ṣẹ́. Ó ní láti ṣẹ́ o. Dandan ni ó ní láti ṣẹ́. Dandan ni ó ní láti ṣẹ́. Bógun bá lé tó lé tó lé lálejò. Dandan ni ó ní láti ṣẹ́. Ah, dandan ni ó ní láti dákẹ́. Dandan ni ó ní láti dákẹ́. Hey, dandan ni ó ní láti dákẹ́. Dandan ni ó ní láti dákẹ́. Bíjì bá lé tó lé tó lé lálejò. Dandan ni ó ní láti dákẹ́. Ayérayé o.
Dandan ni ó ní láti dákẹ́. Dandan ni ó ní láti dákẹ́.
Ah,
Dandan ni ó ní láti dákẹ́. Dandan ni ó ní láti dákẹ́. Bíjì bá lé tó lé tó lé lálejò. Dandan ni ó ní láti dákẹ́.
Dandan ni ó ní láti dákẹ́.
Dandan ni ó ní láti
Dandan ni ó ní láti dákẹ́.
Ó ní láti
Dandan ni ó ní láti dákẹ́.
Ó ní láti
Dandan ni ó ní láti dákẹ́.
Ó ní láti dákẹ́.
Dandan ni ó ní láti dákẹ́.
Dandan ni ó ní láti dákẹ́.
Ní orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Wà ní bàbá mi o.
And you say, "My Father,
Ogunkógun tó ń kẹ́gàn orúkọ Olúwa nínú ayé mi.
any battle mocking the name of God in my life, power of God, destroy such battle in my life."
Agbára Ọlọ́run o. Ó yá, run ogun náà sọnù kúrò nínú ayé mi. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù.
Bàbá mi o.
My Father.
Ogun kógun tó ń kẹ́gàn orúkọ Olúwa nínú ayé mi. Agbára Ọlọ́run o. Rún sọnù, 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 rún sọnù. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àdúrà yẹn ò yé ọ.
You don't understand that prayer.
Tó bá yé ọ, ó gbà dáadáa.
If you understand, you will pray very well.
Ẹ̀já gbà ní ìgbà méjì sí.
Let us pray two more times.
Olúwa rán Mósè jáde.
The Lord sent Moses.
Ó ní lọ sọ fún Fáráò pé jẹ́ kí àwọn ènìyàn mi ó lọ.
Say, "Go and tell Pharaoh that let my people go."
Ṣùgbọ́n Fáráò dáhùn.
But Pharaoh refused.
Oríṣiríṣi iṣẹ́ àmì ni Ọlọ́run ti ọwọ́ Mósè ṣe kí Fáráò tó gbà kí wọ́n lọ.
Sort of signs and wonders the Lord did through Moses before Pharaoh released them to go.
Pẹ̀lú ọwọ́ agbára náà dẹ̀ fi lọ.
And they left with a mighty hand.
Tó bá ti lọ bá ní màá jẹ́ kẹ́ lọ.
He will Say, I will let you go.
Àtúnyà ẹ̀ ní lọ mọ́.
You won't go again.
Á ní mi ò gbà.
He will say no.
Ẹ lè lọ.
You can't go.
Ọlọ́run wo lẹ fẹ́ lọ sìn?
Which God are you going to serve?
Ẹ lè lọ.
You can't go.
Ó dẹ̀ ń kẹ́gàn orúkọ Olúwa nínú ayé àwọn ọmọ Ísírẹ́lì.
He was mocking the name of the Lord in the lives of the Israelites.
Ṣùgbọ́n lọ́jọ́ kan, Olúwa fi ọwọ́ agbára mú wọn jáde.
But one day, the Lord brought them out with hand of power.
Ìgbà kí wọn náà gbàdúrà.
I want you to pray.
Ogun wo ló ń kẹ́gàn orúkọ Olúwa nínú ayé rẹ?
What is that battle mocking the name of the Lord?
Ìyanu wo ló ti yẹ kó ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀?
What is that miracle you are still expecting?
Ṣó ń wojú Ọlọ́run fún ọmọ ni?
Are you trusting God for a child?
Ayé ti ń pè ọ́ lágàn.
People are already calling you a barren.
Ogun ayé rẹ ti sọ ẹ́ lórúkọ tó ò jẹ́.
Your battle has given you a name you don't bear.
Ó ti yẹ káwọn ìyanu kan ṣẹlẹ̀, kò ṣẹlẹ̀.
Some miracles ought to have manifested, but they are yet to manifest.
Wọ́n dẹ̀ ti ń béèrè Ọlọ́run rẹ dà.
And they are asking that where is your God?
Jọ gbàdúrà yìí dáadáa.
Please pray very well.
Lórúkọ Jésù ní ìgbà mẹ́ta.
The name of Jesus three times.
Wà ní bàbá mi o.
And you will say, my Father.
Ìwọ ogun tó ń kẹ́gàn orúkọ Olúwa nínú ayé mi.
You battle mocking the name of the Lord in my life.
Ó yá ṣègbè dànù.
Be destroyed.
Ó yá gbàdúrà.
In the name of
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ìwọ ogun tó ń kẹ́gàn orúkọ Olúwa nínú ayé mi. Ṣègbè dànù, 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 ṣègbè Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
dànù. In Jesus' name we have prayed.
Àgbà nígbà kan sí.
We pray once again.
Orúkọ Jésù yẹn máa pé mẹ́ta báyìí.
The name of Jesus three times.
Wà wá ní bàbá mi o.
And you will say, my Father, strong-headed battle
Ogun olórí kunkun tó ń kẹ́gàn orúkọ Olúwa nínú ayé mi.
that is mocking the name of God in my life.
Fàyè mi sílẹ̀.
Leave my life.
Gbàdúrà.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, bàbá mi o.
My Father.
Ìwọ ogun olórí kunkun tó ń kẹ́gàn orúkọ Olúwa nínú ayé mi. Ó yá, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀,
Fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀, fàyè mi sílẹ̀,
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
I trust God that after this prayer,
Mo gba Ọlọ́run gbọ́ pé lẹ́yìn àdúrà yìí, ìwọ yóò kọ orin rẹ.
you will sing your song and you will dance your dance.
Ìwọ yóò sì jó ijó rẹ.
I need to tell you this.
Mo ní láti jẹ́ kí ó yé ọ.
Your own season of victory will come.
Amen.
Ìgbà ìṣẹ́gun tìrẹ náà yóò dé.
Nobody will dance your dance
Amen.
Kò sẹ́ni tí yóò jó ijó tìrẹ.
and nobody will sing your song.
Amen.
Kò sì sí ẹni tí yóò kọ orin tìrẹ.
Bóyá o ti pẹ́ tó ti ń bá aláyọ̀ yọ̀.
Maybe you have been rejoicing with others for long.
Àkókò ti tó tí wọ́n bá wọn náà yọ̀.
It is high time they rejoice with you too.
Wàá wá porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Now you will call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
You will say, my Father,
Ìyanu tá yóò fi bẹ́mi náà kọrin ayọ̀.
the miracle that will make people sing with me.
Ọlọ́run jẹ́ ó ṣẹlẹ̀ nínú ayé mi kíákíá.
Lord, let it happen in my life speedily.
Ẹ pariwo, ẹ gbàdúrà.
Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
My Father.
Ìyanu tí àwọn ènìyàn yóò fi bẹ́mi náà kọrin ayọ̀.
Olúwa
Olúwa ṣe, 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 ṣe. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Gbàdúrà ẹ̀kan ìṣe.
Pray this one prayer.
Ìgbà méjì ló sì gba ilé.
And you are praying it two times.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus once.
Wà ní bàbá mi o.
My Father,
Ẹ gba orin ogun lẹ́nu mi.
take away the song of warfare and give me a song of thanksgiving.
Kẹ́ ẹ forí ọpẹ́ sèmi náà lẹ́nu. Kẹ́ ẹ forí ìṣẹ́gun sèmi náà lẹ́nu.
Give me a song of victory.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father,
Ẹ gba orin ogun lẹ́nu mi.
Take away the song of warfare and give me a song of
Ẹ forí ọpẹ́ sèmi náà lẹ́nu. Ẹ forí ìṣẹ́gun sèmi náà lẹ́nu. Ẹ gba orin ogun lẹ́nu mi. Ẹ forí ìṣẹ́gun sèmi náà lẹ́nu. Ẹ gba orin ogun lẹ́nu mi. Ẹ gbà lẹ́nu mi. Ẹ gbà lẹ́nu mi. Ẹ forí ọpẹ́ rọ́pò. Ẹ forí ìṣẹ́gun rọ́pò. Fún àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Gbà nígbà tó kẹ́yìn.
You pray the last time.
Bàbá mi.
My Father, my Father in heaven, arise
Bàbá mi tí ń bẹ lọ́run. Ẹ dìde. Ẹ gba orin ogun kúrò lẹ́nu mi.
and take away the song of warfare and give me a song of thanksgiving and victory.
Ẹ forin ọpẹ́ àti orin ìṣẹ́gun sẹ́mi náà lẹ́nu. Oya, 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 sọ́ di àdúrà.
In the name of
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father,
Ẹ dìde.
Ẹ dìde. Bàbá mi tí ń bẹ lọ́run.
My Father in heaven, Take the song of
Ẹ forin ogun kúrò lẹ́nu mi. Ẹ forin Ọpẹ́ rọ́pò. Ẹ forí ìṣẹ́gun rọ́pò. Ẹ forí ọpẹ́ sí mi lẹ́nu. Ẹ forí ìṣẹ́gun sí mi lẹ́nu. Gbọ́ àdúrà wa, Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àkọ́ nínú ọ̀rọ̀ Olúwa.
It is written in the word of God.
Ó ní Míríàmù sì dá wọn lé ohùn pé, ẹ kọrin sí Olúwa nítorí tí ó pọ̀ ní ògo.
And Miriam answered them, "Sing ye to the Lord, for he has triumphed gloriously."
Bí mo ti ń gbàdúrà fún ọ, máa ṣàmì.
As I pray, you say, In the name of Jesus,
Ní orúkọ Jésù. Mo sọ tẹ́lẹ̀ bí ikọ̀ àtìríjú Olódùmarè lórí gbogbo àdúrà tó ti gbà lónìí.
I prophesy as an oracle and seer of God over the prayers you have prayed today.
Olúwa yóò fàánú dáhùn rẹ̀.
The Lord God will answer by mercy.
Wo bí ìwọ náà máa kọrin ọpẹ́.
Listen, you too will sing a song of thanksgiving.
O máa kọrin ìṣẹ́gun.
You will sing a victorious song.
Ọwọ́ Olúwa tó fa àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú
The hand of the Lord that brought out the Israelites from slavery.
nínú ogun tí ayé jù ọ́ sí yẹn.
In that battle, the world has kept you.
Mo pa á láṣẹ.
I command.
Ọwọ́ Olúwa kó fà ọ́ jáde.
Let the hand of God bring you out.
Mo ní kí ọwọ́ Olúwa kó fà ọ́ jáde.
Let the hand of God bring you out.
Ogun ọlọ́jọ́ pípẹ́ tó ń gba omijé lójú rẹ yẹn.
Long time battle that is causing you tears.
Lónìí, ogun yẹn, Olúwa gbẹ́sẹ̀ lé.
Today, the Lord trample upon it.
Ó ṣàmì, mo ní Olúwa gbẹ́sẹ̀ lé.
Today, the Lord trample upon it.
Ogun kógun tó ń kẹ́gùn orúkọ Olúwa nínú ayé rẹ.
Any battle mocking the name of God in your life.
Ogun tó ń jẹ́ kó máa fojú pamọ́.
That battle that makes you hide your face.
Lórúkọ Olúwa.
In the name of Jesus.
Irú ogun bẹ́ẹ̀ lónìí, Olúwa kó bì í wó.
Such battle today, let the Lord destroy it.
Irú ogun bẹ́ẹ̀, mo ní kó Olúwa kó bì í wó.
Let the Lord destroy it.
Mo wá ń gbàdúrà fún ọ.
I pray for you.
Ọlọ́run yóò gba orin ogun kúrò lẹ́nu rẹ.
The Lord will take away the song of warfare from you.
Ìwọ náà kọrin ọpẹ́ tiẹ̀.
And you will sing your song of thanksgiving.
Ó kọrin ìṣẹ́gun tiẹ̀.
You will sing a song of victory.
Láìpẹ́, àwọn ènìyàn yóò wá bá ọ yọ̀ ayọ̀.
Very soon, people will gather to celebrate with you.
Mo ti rí àmì mẹ́sàn-án iṣẹ́ kí oṣù yìí tó parí, kí ọdún yìí ó tó lọ, ilẹ̀kùn ọjọ́ ayọ̀, Olúwa kó ṣí fún ọ bẹ́ẹ̀.
As you say nine amen. Before the end of this month, before the end of this year, the door of celebration,
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Jesus' name.
Èmi ní olùṣọ́ àgùntàn ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Àdúrà tí à ń gba ìrírí pé òfin ránṣẹ́ sí àwọn ènìyàn bí a ti ń ṣe.
Ensure you transfer these prayers to others as we do it.
Fún ìrànlọ́wọ́ àdúrà àti ìgbaniníyànjú, o lè pè sórí nọ́mbà yìí: 080 238 126 85.
For prayer assistance and counseling, you can call on this number 080 238 126 85.
Fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àdúrà wa mìíràn ètò ò mọ̀ nípa rẹ̀, lọ wò ó lórí YouTube.
For other series of prayers, the ones you have not heard, go and check on the YouTube.
Kó o tẹ Pásítọ̀ Túndé Bámigbóyè.
You will type Pastor Tunde Bamigboye.
Á gbé àwọn over 60 prayers yìí jáde.
It will bring out over 60 prayer points.
Bákan náà, tó bá fẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ aládùúrà wa yìí
And so also, if you want to join our prayer group
lórí Facebook fún àdúrà ojoojúmọ́, lọ ṣe àwárí Yorùbá Prayer Team.
on the Facebook for daily prayer points, Search for Yoruba Prayer Team.
Wàá forúkọ rẹ ṣọwọ́.
You will send a request
A ó sì gbà ọ́ wọlé sínú ẹgbẹ́ náà.
and you will be approved as a member.
Lójoojúmọ́, ó sì máa rí àwọn àdúrà ojoojúmọ́ lórí Facebook yẹn.
And you will be receiving daily prayer points on the Facebook.
A ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí.
We have recorded so many testimonies.
Mo mọ̀ pé ìwọ lọ́kàn tá máa gbọ́ ẹ̀rí rẹ.
I know you are the next to, I'm going to receive your testimony.
Tó bá ní àwọn ẹ̀rí tí wọn náà fẹ́ sọ bí àwọn kan ti ń sọ tiwọn,
If you have testimonies to share like others,
o lè pè wá tàbí kó send ẹ̀ sórí WhatsApp tàbí SMS.
you can call or send SMS.
Ìgbàgbọ́ mi ni pé kí oṣù yìí tó lọ, kí ọdún yìí tó parí, ó máa kọrin ìṣẹ́gun.
It is just my belief that before the end of this month, before the close of this year, you will sing a song of victory.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.